Ìwòran yín Àbọ̀sẹ̀dé Alóńgẹ́ lórúkọ mi. Lónìí, ọ̀kan lára àwọn aláṣeyọrí obìnrin, àwọn ìyá rere láwùjọ, wọ́n sì wà ń kalẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n, wọ́n àfàdúrà jagun ní màmá. Ọwọ́ wọn làwa dàgbà sí nípa ti ẹ̀mí àti tara. Mo láyọ̀ láti kí Bishop Veronica Bọ́lájókòó Ìjálẹ̀yẹ, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ìjọ Glorification Global Evangelical Ministries tó wà kọ́bọ̀ gbogbo ẹ̀ àti yíká àgbáyé. Mo láyọ̀ láti kí wọn káàbọ̀ sórí ètò Akọni Obìnrin lọ́sẹ̀ yìí. Ẹ káàbọ̀ mà.
Ẹ kú ilé olóòtú, á dára fún wa lórúkọ Jésù.
Àmín Jésù Kristi. Ẹ káwọn ará ní.
Gbogbo ilé, mo kí yín, á dára fún yín o, ó tiẹ̀ ti dára ni, Jésù Olúwa wa.
Àmín. Ẹ̀yin tẹ́ bá ń fọkàn bá wa bọ̀ lórí ètò yìí, ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ ṣàgbékalẹ̀ ètò Akọni Obìnrin, a ti gbà wọ́n lálejò lórí ètò Akọni Obìnrin rí. Tó ń fún díẹ̀ yìí, òdú ni mọ̀mọ́ wọn kì í ṣe àìmọ̀ olóko lórí ètò Akọni Obìnrin. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ kú ilé.
Olùkọ́ ni yín, agbaninímọ̀ràn ni yín, wòlíì ni yín, bíṣọ̀bù tún ni yín, ìyàwó tún ni yín, lẹ́ẹ̀dì ọkọ, abiyamọ ni yín, grandma, ipò great grandma lẹ̀ náà gàwó ẹ̀ sì débẹ̀ Agbára Ọlọ́run.
Àmín lórúkọ Jésù.
Ẹ ká wá kọjá lọ sí ìgboro, ká bẹ̀rẹ̀ láti ẹnu iṣẹ́ olùkọ́ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ayé yín. Ká wá kọjá sí kíláàsì ní ìsìn. Iṣẹ́ olùkọ́, pàápàá jùlọ abala bíi tẹ́ ẹ dì mú kẹ́ ẹ tó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọba. Abala yìí tí wọ́n ti máa ń gba àwọn akẹ́kọ̀ọ́ níyànjú tó lóyìnbó ń pè ní guidance counseling. Lẹ́nu lọ́lọ́ yìí, á rí i pé ó dàbí pé ẹ̀yin guidance counselors ẹ̀ sí mọ́ láwọn ilé ẹ̀kọ́. Ilé ẹ̀kọ́ tó bá tún wá ní, mi rò pé àwọn ọmọ ń lo àǹfààní pé à wọ́n rí èèyàn kan gbà wọ́n yànjú lórí bí wọ́n ṣe lo iye wọn, tí wọ́n ṣe mọ iṣẹ́ tí wọ́n fẹ́ yàn láàyò, bóyá iṣẹ́ tán fẹ́ kọ́ ni o, àbí ilé ẹ̀kọ́ tí wọ́n fẹ́ lọ, àbí tí wọ́n fẹ́ lọ kà nílé ẹ̀kọ́ gíga o. Ó dàbí pé nǹkan ti yàtọ̀ sí tìgbà tẹ́yìn wà lẹ́nu iṣẹ́. Ṣé mo parọ́?
Ẹ ṣé olóòtú. Kì í ṣe pé kò sí guidance counselor ní gbogbo ilé ẹ̀kọ́ gíga wa. Kì í ṣe ilé ẹ̀kọ́ gíga nísìnyí, àwọn ilé ẹ̀kọ́ girama, counselor wà nínú wọn, wọ́n wà ńbẹ̀ dáadáa. Ti state, ìpínlẹ̀ àti ti federal. Kò sí school tẹ́ ẹ máa dé tẹ́ ẹ ní bá guidance counselor. Kì í sì ṣe pé wọn ò gba ọmọ níyànjú pé tọ̀ ẹ, torí tí wọ́n bá ti parí JS 0, JS 1 to 3, wọ́n á da iṣẹ́ pọ̀. Tí a bá ti á ń dé ìpele kẹta yẹn, tí wọ́n á fi máa lọ sí ìpele kẹrin, tí àpọ̀dún 5 ni wọ́n lò ní girama. Tí wọ́n bá ti ń lọ ìpele kẹrin ni àwọn olùgbaninímọ̀ràn, àwọn counselors, ni wọ́n á ti yàn fún olúkálùkù wọn ibi tó wúlò sí leléyìí o. Ọmọ mi ọwọ́ àyàrí. Àwọn òbí ni wọ́n tó ń ṣe yẹn. Wọ́n lè pé dandan sáyẹ́ǹsì lọ́ọ́ ṣe o, ń lọ́mọ ọba máa sunkún nítorí wá rí kì í máa ṣe kékeré ńgbà yẹn. Wọ́n á ní àwọn ọgbà ètò ọba já sí commercial, wọ́n á ní rárá o, àwọn ò gbà, sáyẹ́ǹsì sáà ni. Kò sì lè good ní sáyẹ́ǹsì. Ibi tó o ti good, tó o ti lè làmì, tó o ti lè lápa, ò ní commercial tàbí art. Bóyá kó o di lọ́ọ̀yà ni o, bóyá kó o di ẹni tí ó máa ṣe èdè òyìnbó ni o, bóyá ti Yorùbá ni o, bóyá kó o sì di oníṣòwò ni o lọ́ndà commercial, bóyá kó o máa kọ́ àwọn ènìyàn bí wọ́n á ṣe máa ṣòwò, bí wọ́n á ṣe máa ṣe gbogbo ẹ̀. Wọ́n á ní láwù sáyẹ́ǹsì mọ̀ ni ìmọ̀ ìjìnlẹ̀, ìmọ̀ ìjìnlẹ̀ làwọn mọ̀ ń lọ. Ibi tí a sì pín ìpín olúkálùkù sí, ó yàtọ̀ síra wọn.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ọmọ mi kan, bó ṣe múra kankan nìyẹn, òun ọmọ ṣe sáyẹ́ǹsì o, òun má gbà tó dé school tí mo ti ń teach ńgbà yẹn ni o. Mi ní sọ orúkọ rẹ̀ tó rẹ̀ ti ní àmọ́ mọ́ sọ
Ẹ mọ̀ pé
Gbà tó di ìpele kejì SS2 tí ò ṣe dáadáa mọ́, mo wá kúkú yá àti sáwọn ẹlẹgbẹ́ mi ní a bá ránṣẹ́ sí, ní a bá ní tọ̀ ọ̀ lè ṣe dáadáa nínú sáyẹ́ǹsì, ṣùgbọ́n ó ṣe dáadáa nínú ẹ̀kọ́ bá a ṣe ń rajà, bá a ṣe ń tajà, that is commercial. Ó kọ́kọ́ yarí, ṣùgbọ́n nígbà tí ìkan nínú wọn, Ọlọ́run lò lọ́ba bá sọ̀rọ̀, tó ń bá ní òun ọ̀bọ̀ gba gbogbo nóòtì SS1 kọ́ wa máa kọ́ lọ́fíìsì o. Ó dẹ̀ gba gbogbo nóòtì SS1, ó dẹ̀ kọ́. A dẹ̀ arrange private lesson fún ní school yẹn náà, wọ́n sì kọ́. Ọmọ yín mọ̀ páàsì jáde, tó páàsì ní yanrantí yanrantí, tó sì rí ògo yẹn lò báyìí. So nítorí ìdí eléyìí, kìí ṣe wípé guidance counselor ò sí ní schools mọ́, wọ́n sì ń ṣiṣẹ́ takuntakun, ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ yìí dé dúró, àwọn òbí kan
àwọn òbí kan ní ò jẹ́ kí iṣẹ́ wọn.
Yes, wọ́n pè nínú philosophy of education, wọ́n pè kíní ká orúkọ olúkálùkù ló ní school of thought ẹ̀. Wọ́n ń pè àwọn kan ní idealist. School of thought tí wọ́n ní idealism. Ìtumọ̀ rẹ̀ ni wípé o ò gbọ́dọ̀ yàn léèyàn lọ́wọ́, o gbọ́dọ̀ jẹ́ kí ọmọ kó jókòó tọ̀ ọ́ guide rẹ̀ ibi tí o ti lè good rẹ̀, ibi tó o ti lè ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n tí wọn ò bá ti á gbà tọ́ ọ, wàá fi wọ́n lẹ̀ báyìí.
Ìyẹn máa wù.
Àwọn idealist gbọ́dọ̀ máa wò wọ́n ní pàtó bá wá yá, wọn padà padà wá lọ́wọ́ ànítọ́ ó dà mí ìyàn lé ọ lọ́wọ́, ṣùgbọ́n mo gbà ọ́ níyànjú wípé kó o ṣe báyìí, kó o ṣe báyìí.
Ẹ ṣeun. Ẹ rí i pé ní ayé tá a wà ní ìsìn, bọ́mọ bá lọ ilé ẹ̀kọ́ fásitì àbí ó bá ṣe HND ní ilé ẹ̀kọ́ gbogbo ṣe polytechnic gan, tó bá ti fẹ́ sìn irú ìlú báyìí, ìjọba àpapọ̀ ní ẹ ti kàn pa fún wọn pé wọ́n gbọ́dọ̀ kọ́ iṣẹ́ ọwọ́ kan lásìkò tí wọ́n ń sìn irú ìlú. Ọmọ mi sì ní kò lọ ilé ẹ̀kọ́ gíga kankan o, bóyá kò tiẹ̀ jáde secondary school gan tí ò jáde. Irú ọmọ bẹ́ẹ̀, bóyá owó ni ò sí lọ́wọ́ àwọn òbí ẹ̀ tàbí agbára rẹ̀ ní ti làákàyè kò gbé àti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀. Irú ọmọ bẹ́ẹ̀, nígbà kan ìkan tí ó ti lọ kọ́ṣẹ́, nígbà tọ́mọ bá ti kéré lẹ́tì mọ́ rí pé ó nífẹ̀ẹ́ síṣẹ́ ká mọ́ báyàn dirun, ká mọ́ ránṣọ, nǹkan kan. Ẹ ti mọ àwọn ibi tífẹ̀ẹ́ rẹ̀ wà. Àwọn òbí ò mú lọ bí iṣẹ́ tó ní ìfẹ́ sí òun pé kó lọ kọ́. Ṣùgbọ́n tẹ́ bá dọ́dọ̀ àwọn tó ń ránṣọ nísìn, àwọn tí ń báyàn ṣe irun nǹkan kan, wọn ì lọ́mọ ṣẹ́ mọ́. Aláwọn ọmọ wa kọ́ṣẹ́ mọ́. Ọmọ ọ̀hún kò lọ ilé ẹ̀kọ́ mọ́ nílé. Àwọn ọmọ tó yí táwọn olóyìnbó ń pè ní drop out, wọ́n pọ̀ nílé tí ẹ kàn jókòó, wọn wà kọ́ṣẹ́, wọn sì kàwé mọ́. Nígbà tíjọba àpapọ̀ gan kàn nípa pé àwọn àgùnbánirọ̀ wọ́n tún gbọ́dọ̀ kọ́ṣẹ́ ní àárín ọdún kan tí wọ́n fi ń sìnrú ìlú. Kí wàá ní ká ti pè títọ́mọ tí ò lọ ilé ẹ̀kọ́ girama mọ́, tí ó sì kọ́ṣẹ́ mọ́? Kí ni irú ọjọ́ ọ̀la tí irú ọmọ báwọn tó fẹ́ yàn fúnra rẹ̀? Ṣé ọ̀làjú náà ni ó yí ọpọlọ irú ọmọ báwọn kodò ní òfin mọ̀ pé ọjọ́ iwájú òun ló ṣe pàtàkì ni, àbí ìwà ọ̀lẹ, ó ti dọ̀lẹ, àbí ó ti kóra rẹ̀ sílò ní pé à nígbà tá àkókò lè lọ ilé ẹ̀kọ́ mọ́ o, a kò sí ta wà lè wúlò mọ́, ó ti rí pé òun ò lè wúlò mọ́? Kí ni ẹ̀yin gẹ́gẹ́ bí guidance counselor, kí ni ìwòye yín lórí irú nǹkan tí mo ṣàlàyé o?
Ẹ ṣe, olóòtú. Nǹkan tó ṣẹlẹ̀ lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó pín sí bí ọ̀nà mẹ́ta.
Ẹ ṣáà wò ní ṣókíṣókí.
Ọ̀nà kìíní, Ni wípé ìwà ọ̀lẹ. Ẹ̀yin náà ti sọ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ́ rí i pé mo mi orí báyìí. Ìwà ọ̀lẹ ó ti gba ayé kan, kò sẹ́ni ó fẹ́ ṣiṣẹ́ mọ́. Èmi kí n gbà tí mo parí modern school mi, kí n tó wọ girama, ṣe pé wọ́n ń pè kíní kan ní complete metamorphosis ńlá wákàtí wa, kí n tó wọ girama, mo ta mọ́ínmọ́ín.
Tẹ̀sí ìtàkùn rẹ̀.
Bẹ́ẹ̀ ni o, mo ta mọ́ínmọ́ín. Bá mo sì wọ girama, ẹ bá a ṣe ń dirun yẹn, kì í ṣe pé bóyá máa ẹsẹ̀ lọ lé hairdresser, ọ̀rẹ́ mi á bá mi dirun, èmi náà bá di ní a mọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n kò sọ́mọ tó fẹ́ mọ̀ nípa gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Ìwà ọ̀lẹ ó ti kọ́kọ́ gògò nínú ayé wọn. Ṣé wá rí àwọn òbí míì, ìṣe tí wọ́n ṣe ń tọ́ ọmọ, ọmọ míì ti di gómìnà, ọmọ míì ti di president mọ́ ìyá àti bàbá rẹ̀ lọ́wọ́. Àwọn ọmọ náà ńlá lé wọn lọ́wọ́. Òbí gbọ́dọ̀ sọ pé tọ̀, ó yá o, àlágbára láti tọ́ ọ níwèé, Ó yá, wà lọ kọ́ iṣẹ́ báyìí, kó sì mójútó níbẹ̀.
Tẹ̀síwájú o.
Ọmọ mi ọ̀ọ̀ kò tiẹ̀ ní yarí fóbi rẹ̀, ṣebí yóò máa jáde nílé, yóò sì kó lọ bí iṣẹ́, yóò sì wọlé lálẹ́, ebo níbi tí ní ẹ̀ ń jókòó sí. So ìwà ọ̀lẹ ti gògò, àti ojúṣe àwọn òbí náà lórí ọmọ wọn ó mẹ́hẹ̀. Ẹ̀kẹta là ń pè ní frustration. Frustration yẹn ni pé kéèyàn ó tiẹ̀ ti kó ti rò pin.
Ń ti ro rẹ̀ pọ̀.
Ó ti rora rẹ̀ pé ó ti gba kámú báyé òun ò lè dá a mọ́. So nítorí ìdí eléyìí, irú àwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n ní the counselors, wọ́n gbọ́dọ̀ counsel wọn. Báyìí là ṣe gbáyé kẹta, ilé ò tí ì sú, ilé ò tí ì sú rárá. Báyìí là ṣe gbáyé táyé fi dáa. Ọkùnrin kan, wọ́n ní mẹkáníìkì ni, nínú program tá a ṣe ní mi kékeré Jésù ti sùn, ó ní mẹkáníìkì ni o, èyí ò kò sì kàwé lọ títí, ṣùgbọ́n ó ti di controller débi pé ó á jókòó báyìí ni, ó yá, ìwọ lọ ṣe báyìí, ìwọ lọ ṣe báyìí. Wọ́n ní kò tiẹ̀ dé abẹ́ mọ́tò mọ́ débi pé ó ń ṣe, ó ti lọ ọ́fíìsì débi pé ó ní ó ti gba àwọn èèyàn sí abẹ́ rẹ̀. Ta wá ló ní irú ọmọ tó ti rìn ká, ta ló ní kò lè di èèyàn ńlá tí ó lọ ọ́fíìsì, tí ó ní àwọn ọmọ ẹsẹ̀, tí ó pè, ó yá, ìwọ lọ máa ṣe yìí, ìwọ lọ máa ṣe yìí? Ṣùgbọ́n wọ́n ti di rádaràda, wọ́n ti rọra wọn pin, wọ́n ti di rọra wọn pin, wọ́n ti lérò pé àwọn ò lè jẹ́ èèyàn mọ́ láyé. So nítorí ìdí eléyìí, irú ọmọ bẹ́ẹ̀, tán bá ń gbọ́ mi báyìí, kán wáṣẹ́ kan ṣe, kán wáṣẹ́ kan ṣe, kán wáṣẹ́ kọ́. Èsì òpè ní ọba kàwé nìkan. Téèyàn bá tó ní Amẹ́ríkà, tó bá ti parí school start, wọ́n á wá ṣe graduation fún ọ débi pé bí ìgbà tó parí yunifásitì ni. Torí wípé kí ni, èyí tí ó kàwé yóò lọ sí ọ̀nà ìwé, èyí tó jẹ́ pé iṣẹ́ ní ọkọ̀ yóò lọ sọ́nà iṣẹ́ kíkọ́. Ṣùgbọ́n secondary school wọn yẹn, wọ́n á ṣe graduation fún wọn tí wọ́n á ṣe ní ayẹyẹ gidi. So nǹkan tí mo rí nípa yẹn ni.
Ẹ ṣeun. Ẹ rí i pé lójú tó tún mọ́ lónìí, lára àwọn ọmọ kò kéwú kò kàwé yìí náà ni o. Bóyá ìmíì tó bá tiẹ̀ tiraka àti jáde ilé ẹ̀kọ́ girama, ìgbà táwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń wá bí wọ́n ṣe ṣe ìdánwò àṣewọlé ẹ̀kọ́ gíga, ọ̀tọ̀ ni tóun mọ̀ ọ́ kọ́. Tẹ́ bá ń wo àwọn ìròyìn lórí ẹ̀rọ ayélujára, ẹ rí i pé àwọn ilé ẹ̀kọ́ kan ti wà tó ń kọ́ ẹ ní ẹ̀kọ́ òdì lèmi ò pé gẹ́gẹ́ bí abiyamọ, torí pé tí ò dáa àìdáa ni wọ́n ń kọ́ wọn. Yahoo ni wọ́n kọ́ wọn. Ẹ̀yin ìyá wa náà ti mọ èyí tí yahoo jẹ́. Kàkà tọ́mọ ó fi kẹ́kọ̀ọ́ gboyè amòfin, tí ó ṣe dókítọ̀, tí ó ṣe irú iṣẹ́ tàwa oníròyìn yìí, sàmọ̀ pé wọ́n tún kọ́ ẹ̀kọ́ ìṣe Bíbélì náà yunifásitì.
Bẹ́ẹ̀ni.
Wọn ò wá ní kọ́ gbogbo èèyàn. Yahoo ní ẹ̀ rí kọ́.
Láwọn ilé ẹ̀kọ́ kan. Wọ́n tiẹ̀ tún wá sọ pé yahoo tí wọ́n ń ṣe wọ́n ní ó ti kọjá jìbìtì orí ẹ̀rọ ayélujára táwa kan rò. Wọ́n ní ẹ̀yà ara èèyàn ni wọ́n fi ń ṣe ní ìsìn.
Bẹ́ẹ̀ èmi náà mọ̀ gbọ́, ń èrì, ṣùgbọ́n mo gbọ́. Ṣé ẹ rí lórí case? Èké ti dáyé, àṣà ti dàpọ̀ mú. Àwọn ọmọ mi nísìn, bí ọba ti kọ́kọ́ rí wọn orí wọn. Mo ní ẹ dákun, ọmọ èyí ń dòní. Mo ní ẹ dákun, bó ni wọn orí ọmọ èyí ṣe rí? Wọ́n ní tí a bá dé agbo àwọn yahoo, wọ́n ní tí a fi ń dá wọn mọ̀ nù.
Ó ti ta ń kókó.
Ẹ ó ti ta ń kókó.
Ó tún wá kún lọ́dà àbí ó kàn fílẹ̀ dúdú?
Ó tiẹ̀ kọ́kọ́ ta ń kókó ni, kò tí ì kọ́ ọ̀gàdà dúdú ló ti kàn náà, kì í tí ì kàn ní pupa àti funfun. Ibi tí ilé ayé dà yìí kò lágbára. Oríṣiríṣi láàrin lórí ayélujára. Èmi tí ẹ mọ̀ pé sùkúù wọn náà tó ti wà o.
Àwọn ló ti wà.
Tí a dá sùkúù lẹ̀.
Àwọn agbófinró a máa lọ kàn mọ́bẹ̀, wọ́n kọ àtẹni ní sùkúù àtàwọn akẹ́kọ̀ọ́ bẹ̀ ìwì ní Lákòótó ọlọ́pàá.
lákòótó ọlọ́pàá. Tọ́ sùkúù èèyàn ìjọba ò fọwọ́ sí. Wọ́n dá fúnra wọn ni. Ṣé wá rí wọ́n ń gbé èbó lójú ẹ ó ní orí íńtánẹ́ẹ̀tì. Tẹ bá rí àwọn òyìnbó tó ń gbá lójú, tẹ bá rí ẹkún ní ẹkún gidi. Ẹ dákun, ṣé àwọn òyìnbó yẹn wọ́n á wá kọrin eré kí àwọn tí wọ́n gbá wọn lójú? Ṣé wọ́n á kọrin eré kí àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ wọn? Ohun tí ẹlòmíì tó fi ń fa ogun sínú ọ̀ràn rẹ̀ nù. Because òyìnbó tó bá ṣépèlé, tó ṣépèlé ìran rẹ̀, ìran rẹ̀ ò lè bọ́ nínú rẹ̀, òun náà ò lè bọ́. Gbogbo tí wọ́n ń ṣe yẹn, ẹ wá wò wọ́n lẹ́yìn ọdún 7, ọdún 7 pẹ́, gbogbo wọn ò ti di rádaràda padà. Ẹni ó ṣe yahoo tó fi lówó àti kọ́ fún un pé yóò lówó tẹ́lẹ̀ ni. Instead kò kó wá kúkú ní sùúrù, kó wá tẹpá mọ́ṣẹ́ kéè lówó, kò wá ní sèyí.
Wọ́n á gbẹ̀bùrú.
Wọn àmọ́ gbàyàn lójú ká.
Ẹ mọ̀mọ́, ìránṣẹ́ Ọlọ́run ní bíṣọ̀bù ní olùdásílẹ̀ àwọn ìjọ ní ń tá a gbọ́ ni pé púpọ̀ lára àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ní àwọn ọjọ́ tí wọ́n fi máa kanlẹ̀ ṣàdúrà fáwọn yahoo tó wà lábẹ́ iye tó wà nínú ìjọ wọn, tí wọ́n kanlẹ̀ ní àdúrà tí tàwọn ọmọ yahoo ìlà fẹ́ ṣe lónìí o, bóyá ọjọ́ Ìṣẹ́gun ni ẹ fi sí táwọn ọmọ yahoo ẹ lè rí bí àwa tí àmọ́ bí Tá àlẹ́ ẹ lè rí irú wọn bẹ́ẹ̀ làwọn ọmọ wọn bá lọ gbòòrò.
Tẹ́ yahoo.
Ó sì ti yé bàbá olùdásílẹ̀ ìjọ, ó ti yé àwọn ọmọ náà tí ẹ wá ṣọ́ọ̀ṣì.
Ní àwa ṣọ́ọ̀ṣì ọjọ́ tí wọ́n lò.
Ló yẹ kí ìránṣẹ́ Ọlọ́run kó tún wá mọ̀ tún mọ̀ náà tún ṣàtìlẹ́yìn fọmọ yahoo.
Ẹ yóò dára fún wa lórúkọ Jésù.
Àmín o.
Irú ẹni bẹ́ẹ̀ mi ò dá lẹ́jọ́ o, ṣùgbọ́n ẹ̀ka pé ní ìránṣẹ́ Ọlọ́run ni, kì í sì ìránṣẹ́ Ọlọ́run.
Èṣù ló rán.
Èṣù lórí nínú oníyẹn sẹ́. Ọ̀rẹ́ ni ìyá ń jẹ, ọ gbàdúrà fún pé kọ́lọ́run kó ṣàánú rẹ̀. Ọ̀rẹ́ aláboyún ò gbàdúrà fún. Ọ̀rẹ́ ni tí ń wojú Olúwa fún ọmọ, ọ gbàdúrà fún. Ọmọ yahoo lọ́wọ́ à ń gbàdúrà fún. Kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Kẹ̀kẹ́ ń pè ní ìránṣẹ́ Ọlọ́run. Ẹ mọ̀ pé Bíbélì náà sọ, ó ní àwọn kan, ó ní wọn á jáde, wọn á wá ní àwọ̀ àgùntàn, ó ní ṣùgbọ́n apanijẹ ìkookò ni wọ́n. Olúwa ní kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ní ó wọlé ìjọba ọ̀run, ṣùgbọ́n gbogbo ẹni tí ń ṣèfẹ́ bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ní tí Bíbélì sọ nìyẹn. Irú ẹni bẹ́ẹ̀ kò ṣe ìfẹ́ Ọlọ́run. Òun náà kàn dá agbo tiẹ̀ lẹ̀ kó fi máa tọ́jú àwọn yahoo, kí wọ́n fi máa ṣépè léra tiẹ̀ náà.
Ìbéèrè yìí láfikà di ètò kẹ́ tó gba àwọn èèyàn mọ̀ràn. Wọ́n ní tó bá ti dìgbà òṣèlú, pàápàá jùlọ àwọn ìbò táwa ìpínlẹ̀ tí a ti bẹ̀rẹ̀ sí dì láti ọdún tó kọjá, tí a tún dìbò gbogbogbò lọ́dún yìí, wọ́n ní àwọn ìránṣẹ́ Ọlọ́run kan, wọ́n ní bí owó bá ṣe dunlẹ̀ sí ẹ pé gbogbo ẹni bá ń díje náà, kálẹ̀ mi bá ń díje fún ipò kan ní ìsìn, Ṣe mọ̀ pé ara bíi ìsádi tèmi ó wà lọ́dọ̀ tí ń torí gbà tí n ò díje ọ̀dọ̀ yín náà, abẹ́ yín náà la wà.
Àbí Ọlọ́run.
Wọ́n ní gbogbo wọn wà máa wá sádi àwọn ìwé ìránṣẹ́ Ọlọ́run. Ẹ mọ̀ pé kò kúkú sí gbẹ́rù mi náà nílé wòlíì sọ̀mí ni. Wọ́n ní nígbà bá wá sọ̀kalẹ̀ tán, tí ẹ bá ti lọ, ẹni owó rẹ̀ bá ti wá pọ̀ jù, wọ́n ní bí ìyá wòlíì bí bàbá wòlíì ni ó bá máa ríran. Kó tiẹ̀ wá fi ìran mọ́ ní abẹ́ òrùlé ṣọ́ọ̀ṣì rẹ̀ nìkan, irọ́ o, ó lè kọjá sí orí ẹ̀rọ ayélujára. Ibo tí a fẹ́ dì í, ìbò ààrẹ táwọn lọ́kàn yìí, Lúkú ni ó wọlé. Gbogbo èèyàn ti mọ Lúkú, wọ́n sì ti mọ ẹgbẹ́ tí Lúkú gbé dání o. Wọ́n ní ní ó bá ní Lúkú ni ó wọlé. Àwọn tí sì ń gbọ́ wọn ti dé pé à ìyè bàbá wòlíì kan báyìí, ìyá wòlíì kan báyìí tó jẹ́ pé bó bá ti rí i ní máa sọ, ó ti ní Lúkú ní ó wọlé. Bí ń gbọ́ náà bá fẹ́ jẹ́wọ́ agbára rẹ̀ pé à iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ mi ni mo gbé lé Ọlọ́run ni ó bá ń dá sí òṣèlú, ni ó bá jẹ́sẹ̀ yẹn ló wọlé, ní Lúkú ó bá fìdí rẹmi. Ibo ni kírú àwọn èèyàn àwọn wò pé ibo ni kírú ìyá àbí bàbá wòlíì tó ríran o, ibo ni yóò fojú sí ńgbà tó ní Lúkú ní ó wọlé ààrẹ tíṣẹ̀ yẹn wọlé? Ǹjọ́ yẹ kí ìránṣẹ́ Ọlọ́run kò ti ara ẹ̀ bọnú òṣèlú débi pé yóò máa ríran pé ẹnìkan ni ó wọlé, ẹnìkan kọ́?
Ẹ máa ṣe ọ lóòtú. Ẹ àwọn òyìnbó wọ́n ní we are all political animals. Àwa náà lè ní káàdì ìdìbò tiwa o gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Àwa náà gbọ́dọ̀ dìbò gẹ́gẹ́ bí ọmọ Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere.
gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere.
Ṣùgbọ́n àwọn tí wọ́n ń lọ ń bá yẹn, tó ń gbowó ní ńlá ní ńlá fún wọn yẹn, tí wọ́n wá ń sọ lórí ọ̀rọ̀ ayélujára yẹn, kì í sọ Ọlọ́run ló rán wọn. Ọlọ́run ló mọ ọkàn ọba, ló mọ ọkàn ìjòyè, òun ló mọ ẹni tó ń wá gbélé orí àkéte. Bọ́lọ́run bá tiẹ̀ sọ fún ọ, kì í ṣe pé kọ́ ọ wá gbé lọ sí orí social media káyé ó lè mọ̀. Àwọn ìyẹn, mo sọ́rí o láti sọ, popularity ni wọ́n ń wá. Ṣùgbọ́n popularity yẹn gan, ó wá jàdí ẹlòmíì mọ́lẹ̀. Popularity yẹn gan, ó wá jẹ́ kẹlòmíì kò di ẹni ẹ̀tẹ̀. So nítorí ìdí eléyìí, èmi ò ní ìfẹ́ sí irú nǹkan bẹ́ẹ̀. Iṣẹ́ tí wọ́n ní pé bí Ọlọ́run bá tiẹ̀ fi nǹkan hàn wọ́n, kán lọ lórí eékún wọn, tàbí bọ́lọ́run ò tiẹ̀ fi hàn wọ́n gan, ẹni ó bá wádọ̀ wọn tó bùn wọn lówó, ó bùn wọn ni. Ẹ Bíbélì ní àwa lájọrò àwọn kèfèrí, ebó wá bùn wá lówó ni, kí á ní kó gbé wọn lérí. Tó bá ti lọ tán tọ Olúwa o, yẹn ẹni tirẹ̀. Àfáà tó níyàn ó mú ọmọ rẹ̀ ò ní jẹ tíra. Ńgbà tó bá ní dandan, Olúwa o, Olúwa o. Ẹ gbọ́ àwọn ọmọ Ísírẹ́lì nígbà kan ni wọ́n ní dandan, ó dídé, ó di dandan, ẹ bá wọ̀ bá ní tí a lọ bá wòlíì Samuel tán fòrò mọ́ tán ní dandan, àní àwọn ní ìdí ọba, àwọn ní ìdí ọba tọ́ Olúwa o. Wọ́n mà láwọn ní ìdí ọba, yan ọba tí wọ́n fún wọn ní Yúsùfù Sọ́ọ̀lù fìdí lóyè jáde. Èé o, tọ ọba yín ní èé o, èé o. Ọlọ́run kọ́ ló yan Sọ́ọ̀lù, torí pé wọ́n mọ̀ǹtì ẹ̀ lé wọn lórí ni. Báwọn olóṣèlú bá tiẹ̀ wá mọ̀ǹtì lé ọ lórí, kán bá bùn ọ lówó, gbowó wọn, ebi àwọn bùn ọ ni. Nígbà tó ní wọn ó mú wa, kì í wá ṣe pé ọ wá ẹsẹ̀ wá lọ orí ayélujára, lágbájá báyìí ní ọ̀wọ́lé ní lágbájá ọba wọlé mọ́, ojúmọ́ tì ọ́ o. Tó Ọlọ́run ti fi n tó fi jẹ́ Ọlọ́run, ó ti fi hàn ọ́ nìyẹn pé òun lòun máa ń gbé èèyàn sípò. Kò sí ẹni tí ó lè gbé ènìyàn sípò bí kò ṣe Ọlọ́run.
Ẹ ṣeun. Ìmọ̀ràn ló kù ní ṣókí, ẹ bá gba àwọn èèyàn nímọ̀ràn.
Tọ́ lórí ibi tá a ti bẹ̀rẹ̀ náà ni màá ti bẹ̀rẹ̀ ìmọ̀ràn wa náà ni wípé ẹ̀yin òbí, ẹ mójútó àwọn ọmọ yín o, ẹ mójútó wọn o, ẹ máa gbà wọ́n níyànjú. Ẹ̀yin gan òbí, kánsẹ́lọ̀ ni yín, ẹ tọ́jú àwọn ọmọ yín, ẹ mú wọn wọ yàrá, ẹ fọwọ́ pa wọ́n lórí.
Ọmọ mi ìbọn ọba tí kọ́kọ́ fọwọ́ pa lórí kò lè gbọ́n tó ń sọ. Fọwọ́ pa lórí kí o kí lórí kí ilé wọn oríire òwú jókòó ìyá sọ̀rọ̀ tọmọ ti yá ló wà bá sọ̀rọ̀ yóò sì gbọ́. Orí èèyàn ti chíìpù torí màálù lọ, wọ́n lórí wo torí àwọn ìgbà ní 40,000 tó lè rórí màálù ra 40,000. So nítorí ìdí eléyìí, ẹ má wo ẹ̀wò orí èèyàn ká, ẹ má wo ẹ̀sẹ̀ èèyàn, ẹ má wo apá àti èèyàn ká. Ọlọ́run ti kọ́ fún yín wípé ẹ ó ṣoríire.
Àtẹ̀yìn òbí òní àlejò wa ni wọ́n ti gbà níyànjú. Mo rí pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbómi ẹ ti rí kọ́ lórí ọ̀rọ̀ ìyànjú tí a fi káàdì ètò yìí. Màmá Bishop Veronica Bọ́lájókòó Òrìṣàlẹ̀yẹ tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ìjọ Glorification Global Evangelical Ministry, ẹ ṣeun, ẹ kú ohùn látọ̀ ìkan.
Ẹ kú iṣẹ́ o.
Ibi ni àfàdàgbà ètò Akọni Obìnrin tọ̀sẹ̀ yìí rọ̀ sí. Abíọ́dún Ọ̀làlérè lólóòtú, Abọ́sẹ̀dé Alóńgẹ́ lórúkọ mi. Ó di ọjọ́ 8 lágbára Ọlọ́run.
Akọni Obìnrin, Akọni Obìnrin, ètò kan ètò kan tí yóò máa sọ nípa akitiyan àwọn akọni obìnrin lẹ́lẹ́kajẹ̀ka yóò máa wáyé níléeṣẹ́ tẹlifíṣàn Ọ̀ṣun OSBC TV channel 32 UHF ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun láàrin aago 11:30 àárọ̀ sí 12 ọ̀sán.
News. My name is David Ojo. King Charles III of the United Kingdom has expressed his willingness to work with the newly inaugurated administration in Nigeria, saying he is committed to strengthening the ties between United Kingdom and Nigeria. While congratulating President Bola Tinubu and Vice President Kashim Shettima on their inauguration, the monarch wished the duo well as they assume their new roles. In a statement, King Charles III said he looked forward to building a stronger bilateral ties between UK and Nigeria. As Nigerians look forward to the administration of the 16th democratically elected president, Ahmed Bola Tinubu, whose reign kicked off yesterday, the citizens have charged the new president to fulfill his campaign manifestos as there are many expectations from him to deliver. Those who spoke made a call while speaking on the expectation from the newly inaugurated president, Asiwaju Bola Ahmed Tinubu. Our reporter, Oluwatobiloba Odunuga, has the details.
Now that the Nigeria's 16th democratically elected president, Asiwaju Bola Tinubu, has been sworn in as the President of the Federal Republic of Nigeria and the Commander-in-Chief of the Nigeria Armed Forces, Nigerians have expressed optimism that he would be able to salvage Nigeria's economy from its challenges. Speaking on their expectations from the incoming administration of President Bola Tinubu, Mr. Moshood Abiola and Mrs. Rachel Oyetunbi said they are expecting serious changes in all ramifications, adding that the first responsibility of his administration should be the security of lives and properties of all, including the citizens' welfare and economic development of the country. They charged President Tinubu to focus on good governance, prioritize the fight against corruption, promote transparency, and hold corrupt individuals accountable, and also promote social welfare and poverty alleviation programs, create job opportunities for the youth, improve the education sector, which is important for the nation's development, and improve on infrastructure, which includes roads, healthcare facilities, schools, and electricity, among others. The duo of Mr. Abiola and Mrs. Oyetunbi said they expect the president to represent the country's interests on the global stage, Foster positive relationships with other nations and promote Nigeria's image internationally, just as they call on President Tinubu to ensure that the dividend of democracy is delivered to all and sundry in the country.
I expect Asiwaju to do more than people's expectation because it's not easy. Something emanated when he pronounced Èmi ló kàn. People were like, "How you say Ìwọ ló kàn? Èmi ló kàn in the midst of millions of Nigerians who are also qualified to be on that seat." I really wish he did more than his expectation. And I personally, I hope and I believe Asiwaju will deliver even beyond people's expectation.
The new administration to work firstly on the issue of insecurity. It's so rampant now, and we hope and pray that we have a better Nigeria that is more secured, that we can move from one city to another without the fear of being kidnapped or being killed. I hope the new administration works more on the security issues, then improve on our economy, then make life better for Nigerians.
They charged Nigerians to cooperate and be patient with the administration of President Bola Tinubu to succeed, as they agreed that the changes will be a gradual one and the impact may not be felt immediately because of the level of damage Nigeria's economy has been plunged into. Oluwa Tobiloba Odunuga, OSBC News.
The Independent Petroleum Marketers Association of Nigeria has opposed a plan by President Bola Tinubu to enforce his predecessor's decision to remove fuel subsidy by June ending. President Tinubu had earlier in Abuja affirmed that his administration would not continue to pay subsidy on petroleum products. He said given high opportunity cost, the federal government was suffering to fund subsidy and it was no longer justifiable to continue. The president says subsidy can no longer justify its ever-increasing cost in the wake of drying resources, promised to rechannel the fund into better investment in public infrastructure, education, healthcare, and jobs that will materially improve the lives of millions. Osun State government has warned the fuel dealers to desist from deliberate hoarding of PMS in the state as a result of the statement from the inaugural speech of the new president of Nigeria, Asiwaju Bola Ahmed Tinubu, on the removal of subsidy, thereby causing unnecessary hardship for the people in the state. A statement by governor's spokesperson Malam Olawale Rasheed said this deliberate action is not only inhuman but also unpatriotic and will not be allowed by the state government. He said the special monitoring team of the fuel scarcity set up by Governor Ademola Adeleke, headed by the Chief of Staff, Honorable Kazim Akinleye, is still effective and shall not condone or form of economic sabotage. According to him, from today, the committee shall be beginning special monitoring of all the filling stations across the state in collaboration with law enforcement agencies and other stakeholders, noting that any fuel station found guilty of hoarding fuel to create artificial scarcity shall be sealed off and operators prosecuted for crime and economic sabotage. Governor Ademola Adeleke has approved the appointment of new permanent secretaries in the state civil service. This is contained in a statement by the state's head of service, Mr. Ayanleye Haino. According to him, the appointment, which takes immediate effect, puts an end to the infamous era of coordinating director serving as accounting officer of Ministry Department of State Government. The newly appointed permanent secretaries are Mr. Kolawole Akintola, Adesina Okandeji, Adebayo Raji, Kazim Bello, Mrs. Yetunde Eson, Mrs. Kehinde Odediran, Engineer Bashir Bello, Dr. Isiaka Adekunle, Mr. Murtala Jimoh, Dr. Mobolaji Olaoye. Others are Mrs. Modupe Irelewi, Mr. Ayodele Babalola, Olufemi Ogundun, Moruf Olawale, Mrs. Gbemisola Fayoyin, Mr. Abayomi Oni, Olawumi Oladele, Sunday Fadele, Oladapo Fashina, Olusoji Wojuade, and Mrs. Abimbola Babatunde. Also on the list are Mr. Rufus Oyegbami, Mudashiru Oyedeji, Mrs. Taiwo Olatunjoye, Engineer Olushola Ajao, Mrs. Bukola Jolayemi, Mr. Fatai Adekunlekun, Ibrahim Akibo, and Adeoye Okuola. The swearing-in ceremony of the newly appointed permanent secretaries held today at the Local Government Service Commission State Secretariat. The statement had that Governor Adeleke is equally approved the confirmation of the appointment of Surveyor Sholadoye Abioye as Substantive Surveyor General and Mr. Ijiyemi Ijidele as Substantive Statistician General with immediate effect. In the same vein, the governor also approved that the rights and privileges of permanent secretary in the state civil service be accorded to Director General of Osun State Broadcasting Corporation, now henceforth with a view to reposition the corporation towards efficient service delivery. And now to foreign story. Police in China have given protesters who blocked demolition at an ancient mosque a deadline to turn themselves in, disrupting social order and criminal acts. Authorities have deployed hundreds of police and made arrests in mostly Muslim town in Nogu after clashes erupted at the weekend over upland destruction. Still on the foreign scene, 9 people were reportedly injured in a gunfire eruption along the beachside promenade in Hollywood, Florida, making people to run for cover along the crowded beach during the Memorial Day holiday in the United States. According to police spokesperson Dana Bettenchi, several of those wounded were taken to Children's Hospital. Bettenchi said that the shooting happened when a fight broke out and at least one gun was pulled and shots were fired, adding that at least one person was in custody of police and now looking for more suspects. And with that comes to the end of Midday News, our Channel 3 for State News. My name is David Ojo. Thanks for listening and watching, and bye for now.
Ẹ má ṣe da dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe da dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rífà. Ẹ má ṣe da dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe da dọ̀tí sójú àgbàrá. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí, a ò ní ríjà omi. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí, a ò ní ríjà omi. Àfọwọ́fà ló pọ̀nù ṣẹlẹ̀ omíyalé. Àwọn tó kàn ló mọ̀ lọ́lá Olúwa, ibi òní kan wá. Ìkìlọ̀ rẹ o, everybody, ẹ wá gbọ́ òye. Ìkìlọ̀ rẹ o, everybody, ẹ wá gbọ́ òwà ṣe ti gbọ́. Ẹ má ṣe da dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe da dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rífà. Ẹ má ṣe da dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe da dọ̀tí sójú àgbàrá. Ọ̀gbẹ́ni kápító ńlá gbogbo, ìgbọràn ló sàn jẹ́bọ́ lọ. Ẹ jẹ́ ká jọ ṣe, mo wí ọrùn mi mọ́. Tẹlifíṣàn ké tantan, rédíò ńlá gógó. Ẹ jẹ́ ká jọ ṣe, kò ní sómi yálé. Ṣẹ́gbọ́n, ẹ má ṣe da dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe da dọ̀tí sójú afárá.